Àlùbáríkà awòràwọ̀ àgbáyé má tún ti tú àṣírí ńlá tí ẹnikẹ́ni ò mọ̀ nípa jàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni afẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua ní ọdún tó kọjá, ní December, oṣù kejìlá ọdún tó kọjá. Kí ló ṣẹlẹ̀? Kí làṣírí tán tún tẹ́nikẹ́ni ò mọ̀? Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan kẹ́ ẹ wo ètò yìí, ẹ lè gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìdí tí Anthony Joshua fi sọ wípé òun ò jà mọ́. Ẹ mú kàlẹ́ owó, ẹ mú kàlẹ́ ọmọ, ẹ mú kàlẹ́ àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. A kí gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà Awégbèdànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, kí la gbé wá fún yín? Kí la fẹ́ gbéyẹ̀wò yín lólùfẹ́ wa? Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, pé ẹnìkan sọ fẹ́nìkan sọ fẹ́nìkan pé ètò Àṣírí Ayé ó ti gòrí afẹ́fẹ́. Bàbá àlùbáríkà Awégbèdànù wà ní ìkàlẹ̀. Bàbá, ẹ wá sí.
Yèyé Oge, àdúrà wa gbà o.
Allahumma àmín.
Ara àánú gbà o.
Àmín Ọlọ́run.
Á rí àánú lò ó.
Àmín Ọlọ́run.
Ògo wo ní wọ́kùnkùn o láṣẹ tọlọ́run.
Àmín. Bàbá, lórí ètò lẹ́nìí, ọ̀rọ̀ Anthony Joshua, ọmọkùnrin àfẹ̀ṣẹ́kù bí òjò
Bẹ́ẹ̀ ni, tá a sọ̀rọ̀ ẹ ní
tá a sọ̀rọ̀ ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, tí Ọlọ́run kó yọ níbi ìjàmbá ọkọ̀. Wọ́n ti sin àwọn akọ́nimọ̀ọ́gbá ẹ̀ àti kóòṣì ẹ̀ máa ní tí wọ́n ṣàìsàn, wọ́n ti sin wọ́n nílùú London ní weekend ìyẹn ìpín ìsinmi òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ṣùgbọ́n nǹkan tí a tún wá fẹ́ gbéyẹ̀wò lénìí ni wípé, ṣé mo pé Anthony Joshua jàjà kan kó tó di pé ó wálé? Ó jàjà kan bóyá ní December, bóyá early December ló jàjà yẹn. Ọmọkùnrin tí Anthony Joshua wá bá jà tó lù, tó jẹ́ pé Anthony Joshua ló gba ìgbà orókè, ọmọkùnrin yẹn, wọ́n ní kò sẹ́ni tó bá bá jà. Wọ́n ní gbogbo àwọn bíi mẹ́rin tó ti bá jà, gbogbo wọn ló ti ní problem. Méjì ti kú nù wọn, àwọn méjì tó kù kan wọ́n wà problem, oníṣòro. Wọ́n wá sọ wípé ìgbà tí Anthony Joshua wá bá jà, ìyẹn gbégbá orókè, ó lù ú. Wọ́n nígbà tí ìyá bọ̀bọ́ yẹn wá rí ọmọ ẹ̀, torí wọ́n rán gbé lọ ilé ìwòsàn gan ni, wọ́n ló sọ pé òun ò lè dáríjì Anthony Joshua. Ìwálé Anthony Joshua ní Anthony Joshua l'accident tí àwọn méjì tó jóyìnbó tí wọ́n jọ lọ́hùn pé. Ohun tí mo fẹ́ béèrè la fẹ́ fàyọ náà pẹ̀lú ọ̀rọ̀ tí a fẹ́ sọ ni pé, ṣé àwọn òyìnbó náà, ṣé àwọn náà ń ṣe búburú?
Àá, Yèyé Oge, Ọlọ́run. Ah! Jẹ́ kí n sọ fún ẹ, kò sí ìran tí èyí ya wèrè. Kí ni mo wí?
Ṣé ìran tí èyí ya wèrè?
Kò, ìran òyìnbó ń ya wèrè, ìran Árábù ń ya wèrè, Haúsá ń ya wèrè. Gbogbo bí aburú ṣe máa ń kànyàn, bẹ́ẹ̀ láláburú náà wà. Àjẹ́ òyìnbó gan wà. Àwọn òṣìṣẹ́ oògùn òyìnbó ń ṣoògùn náà, wọ́n lóòṣà gan tó burú. Sọ ẹ mọ̀ pé níjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi ní kò yé mi o. Mo ní ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò kì í sojú lásán. Ṣé ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀? Mo ní ọ̀rọ̀ yẹn ò sojú lásán. Pé ó lọ́wọ́ nú. Number one. Number two, tí ìyá òyìnbó yẹn tí wọ́n ti jẹ́ pé ọmọ ìlú ẹnì kíní, ìyá ọmọ ìyá gbèjà, ọmọ ìlú ẹnì kejì ìyá gbèjà, ìyá ọmọ ìlú ẹnì kẹta ìyá gbèjà, ọmọ ìlú ẹnì kẹrin ìyá gbèjà. Èmi náà ti mọ̀ pé mo sọ ńjọ́ yẹn pé Anthony Joshua gan wọ́n mìnì.
Orí ló kó yọ.
Ọlọ́run ló kó o yọ. Bóyá ṣe rí Anthony Joshua, ẹ̀kan lèmi rí rí o. Tó náà, òun náà dẹ̀ gbọ́. Ẹ̀gbọ́n ẹ̀ náà gbọ́. Ẹ̀kan mo rí rí, wọ́n sì dá mi dúró ní Ṣàgámù ìjọ náà ní bọ́ tí oníwà ìrẹ̀lẹ̀ ni. Kódà gan bí tí wọ́n ti ń ṣeré pẹ̀lú àwọn ọmọdé tí ń kọ́ ẹnìkan lẹ́sẹ̀, òun náà mọ̀ gbọ́ báyìí. Ó dọ̀bálẹ̀ ni. Lọ, àbúrò bàbá yẹn ló kí wà láyé kòrónjọ́ náà lọ́hùn. A dẹ̀ ṣàdúrà fún un, a ṣe gbogbo ẹ̀. Kódà ó fowó epo lẹ̀ fún wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún un, torí ọ̀rọ̀ tí àwọn èèyàn wọn, èyí tá a ṣe ń jò ní wọ́n gbọ́. Ó ní bàbá mo sọ, mo ní bẹ́ẹ̀ ni mo sọ, tí mo rí mo sì sọ. Ọmọkùnrin yẹn jẹ́ oníwà ìrẹ̀lẹ̀.
Ṣé ẹ rí bó ṣe rí òun kò jọ ẹ̀ka ń wò bẹ́ẹ̀ yẹn ni n ò káǹtì ẹ̀ pé òun jẹ́ èèyàn ńlá kan. Tẹ́ ẹ bá bá a níbi tó ti jòkóó àbí ibi tó ti ń báwọn èèyàn ṣeré, èmi ò ẹ̀ṣẹ̀ lè mọ̀. Wọ́n pè mí wo gbogbo nǹkan tí wọ́n ń wò yìí, àfìgbà ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ táwọn èèyàn ń pè mí lọ́tún lósì, tọmọ tá a wá jọ lọ́jọ́ yẹn wá ń sọ fún mi pé ọkùnrin ẹlẹ́sẹ̀ ẹjọ́ kan báyìí kíní, wọ́n á padà rántí ọ̀rọ̀ tí wọ́n fi sọ pé kíní ètò wà yìí gan, òun náà gan ò lè gbọ́ sọ pé gbogbo ọ̀rọ̀ kọ́ la gbọ́dọ̀ máa sọ látẹ́gùn ni, òun náà ò lè sọ, torí àbúrò bàbá yẹn náà sọ pé òun ti sọ̀rọ̀ ńgbà tí Tinubu ta fi sọ gbogbo àwọn ètò kan tá a ti ṣe, òun náà, àwọn náà ń gbọ́, wọ́n bá ní wọn ò gbọ́, irọ́ la pa. Ṣùgbọ́n kí ni a fẹ́ sọ? Ìwà lèèyàn fi wò mọ́yàn, ó níwà tó dáa, kò jẹ́ onígbéraga ẹ̀dá. Ṣùgbọ́n ìyá tí ọmọ rẹ̀ fẹ́ lọ jà, àdúrà òun náà máa gbàdúrà lóòótọ́, òun wá ń ṣe pé kí wọ́n jà tán kó wá máa ṣaṣẹ́ burúkú lórí àwọn ọmọ ọlọ́mọ, kò dáa. Ó lè wáyé bẹ́ẹ̀, èmi náà mọ̀ pé ó wáyé bẹ́ẹ̀, kì í ṣe pé ó lè wáyé bẹ́ẹ̀, èmi fúnra ara mi mọ̀ pé ó wáyé bẹ́ẹ̀, torí pé ńgbà wádìí lọ tá a wádìí bọ̀, wọ́n ní ọmọkùnrin yẹn ó sọ pé Anthony Joshua ò jẹ́ kí òun ó rí náà, wájú ló jókòó sí, kẹsẹ̀ rẹ̀ kákò pé kó máa bọ̀ lẹ́yìn, póun ò rí wájú. Wọ́n dẹ̀ ní mọ́tò páàkì, gba ọkọ̀ páàkì ọ̀bọ̀ sẹ́yìn, kò tó wá jókòó sí ààyè dìó náà, ẹgbẹ́ ẹ̀yìn dírẹ́fà ló tó wá jókòó sí sógẹ́ẹ̀tì ẹ̀, tọ̀hún sì bọ́ wájú. Wọ́n ní kò tó ṣẹ́jú 5 tí ṣẹlẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀. Tó lọ́rọ̀ Islam, a kàn wò pé àwọn yẹn kú níjọ́ yẹn ni, kò ń ṣèjọ́ yẹn ni wọ́n ti kú. Téèyàn ẹ̀mí ọ̀yàn ọba bọ́ nísinsìnyí, 40 ọjọ́ ló ti bọ́, ọjọ́ kan tó léwu lẹ̀mí yẹn ó jáde láyé ní ọ̀rọ̀ Islam. Ṣùgbọ́n ta lè yan rí òkú táwa ní Ọlọ́run ti kọ́ ọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni, sàrà máa ń ré ikú. Irú àwọn ìyá Anthony Joshua yẹn kò sáré tó o. Ìyá eléyìí tí ń ṣèkà pẹ̀lú kinní tó bá jẹ́ pọ́mọ ẹ̀ lórí bíi ti Joshua yẹn, yóò múra sí i. Nítorí ẹ̀kọ́ ọ̀rọ̀ yẹn ó kún pé kí alábíamọ kó múra sọ́mọ, kò ń ṣe pé ká máa gbowó lórí ọmọ ó nìkan ni. Lódodo tọ́mọ bá dàgbà tán, a ní faṣọ sò wọ́n mọ́lẹ̀ jòkó. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi? Ṣùgbọ́n ó yẹ ká bí a máa kún fàdúrà dáadáa, àdúrà yẹ ẹ gbà o, but àwọn tó tẹ̀lé ń kọ́, báwo la ṣe fẹ́ perí ajá ta ní perí kòkò tá a fi ṣe é? Ó yẹ ká bí a mọ́ mújà lórí ọ̀rọ̀ ààrẹ ẹ̀. Tú ìmọ̀ràn tèmi tó fún Anthony Joshua, àwọn ọ̀rẹ́ yìí náà ni wọ́n ló máa tó ń tẹ̀lé tó fi máa ń kírun, pé kò lẹ́sìn kankan pàtó. Ìmọ̀ràn tí ń fún ni pé kó lẹ́sìn. So ti ṣe bó ti rí i pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ń tẹ̀lé lọ mọ́ṣáláṣí tí yẹn jọ mọ́ Saudi tí ń kírun, tẹ́lẹ̀ kejì rẹ̀ náà ń kírun, ńlò náà fi máa bá wọn lọ mọ́ṣáláṣí, kó náà wá jọ. Tó bá yẹ pé Ìsìlámù yẹn kó tẹra mọ́ gbogbo nǹkan tẹ́dá ọba ṣe, kó bẹ́sìn pẹ̀lú èèyàn, ó ti níwà, ọwọ́ á kú ẹ̀sìn gbogbo, kó ti mọ̀ pé báyé ṣe rí nìyẹn. Á dàbí pé Bíbélì ní aṣiwèrè èèyàn ní kú ọrọ̀ jọ tí ò mẹ́ni tí ó lò ó, kó gbà pé ayé á tán. Kùránì ní súnmọ́ láyà mútu fi á wà láyà yá. Gbogbo wa là ń lọ, ẹni ó dùn mọ́ tí ẹ ó bá, ẹni ó dùn tí ẹ ó bá, òun ti lọ nìyẹn. Àwọn ọ̀rẹ́ ti lọ́nu. Kẹ́mi tí ó gùn. Ìkejì, àwọn ìyàwó, àwọn ọmọ ẹni yẹn, kó gbà pé òun ló ní bùkátà wọn, kó dákun, kó sojú, kó sẹ́yìn. Ọlọ́run tiẹ̀ jẹ́ Kẹ́mi tí ò gùn.
Kó wá ní ẹ̀sìn báyé ṣe mọ́nu o. Kọ́ má wàá wò pé kinní kankan ló kò ń yọ, bóyá ìwà dáadáa tí ń hù, bóyá ìwà ìrẹ̀lẹ̀ tí ń hù, bóyá ọrẹ tí ń ta, bóyá àánú tí ń ṣe lọ́lọ́run fi kó o yọ. Àwò ṣé bí gbogbo agbára Fáráò tó ṣe lẹ́yìn Mósè, ṣé bó parẹ́ sínú omi ni? Tí ìyá kan bá múra dandandan pé ọbọ̀mọ òun jà, kò sẹ́ni tí ó rọ ọmọkùnrin yẹn náà o, tí ó jà bí amọ́ o, tí ò ní sọ pé ńgbà wọn fọmọkùnrin yẹn hàn mí, Anthony Joshua lùdú o, wò mí, wọ́n fi eyín ẹ̀ báyìí, wọ́n fi fọ́tò ẹ̀ hàn mí, gbogbo bí wọ́n dè ní lúlù yẹn náà pọ̀. Ṣùgbọ́n ṣé bí tí wọ́n bá ti wà lórí stéèjì bẹ́ẹ̀ yẹn, kò ọwọ́ ò ṣe dá dúró mọ́, tèmi ó ṣíwájú, tiẹ̀ ó ṣíwájú, òun náà ni. Àti pé tẹ bá rí ọmọkùnrin yẹn gan fún rẹ̀, tí ò bá jẹ́ pé ó níyà tó wò pé òun ní nǹkan kan tó fẹ̀mí tẹ̀, irú yẹn ò lè dojúkọ Anthony Joshua kó ló fẹ́ bàjà kó ṣàlẹ́ǹjì ẹ̀.
Kéré sí i.
Ojúmọ́ tó yónú, ojúmọ́ tó yónú. Àtàbájọ ríra wa, èmi ò kì í sọ̀rọ̀ àbòsí o, bọ̀ téèyàn bá ní ajá tó lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ, kí ni oní mo wí?
Ajá tó lẹ́ni lẹ́yìn àpò.
Ya pọ̀bọ, èyí tí ó bá lẹ́ni lẹ́yìn ò lè pèkúté lé. Ajá tí ò bá léèyàn lẹ́yìn, èyí oge òwe ni, kò lè pèkúté lé. Ńgbà tó èkúté ilé bá ti kó nù sà, sájà ògbẹ́sà ni, ṣebí yóò padà ni. Bọ̀tẹ́ ajá tó bá lẹ́ni lẹ́yìn ó pọ̀ bọ̀, bí ṣe ń bọ́ sórí igi tí wọ́n ń jugi mọ́gi, tí ń bọ́ bẹ́ẹ̀ tí ń lé olówó rẹ̀, ọba fọwọ́ kún wọn pa o. Ṣùgbọ́n léyìí tí ọba lẹ́ni lẹ́yìn ò lè pèkúté lé o. Èèyàn lèèyàn máa ń ní lẹ́yìn o. Àwọn èèyàn ọmọ wàá wò pé èèyàn lèèyàn ní lẹ́yìn. Àwọn èèyàn tó ní lẹ́yìn, àwọn lọ́rùn Ọlọ́run yẹn lòmíì tì ọ́. Ìwọ náà wàá ní Ọlọ́run, ní Ọlọ́run, fọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run pé gbogbo wa pátá ńlá ń lọ. Kọ́lọ́n sájẹ́ kíkú bá sẹ́ẹ̀rì lọ́wọ́ wa pẹ̀lú ẹ̀sìn. Ńgbà tá a wá hùwà rẹ̀, ta ní kíkú bá sẹ́ẹ̀rì mọ́ wa lọ́wọ́. Kí ló ní mo wí? Àmọ́jọ́ tá a kú, àyàn ò sì wùwà rẹ̀. Ok, Ọlọ́run á ní kọ́lọ́n kẹ́sì mọ́ wa lọ́wọ́, àṣẹ̀sìn, àmọ́jọ́ tá a kú, a sì ní kọ́lọ́n kẹ́sì mọ́ wa lọ́wọ́. Níbo ni ó ti wá ká mọ́ wa lọ́wọ́? Ok, a ní Ọlọ́run má jẹ́ a kú láàárọ̀ o, Ọlọ́run má jẹ́ a kú lọ́sàn-án. Tó bá ní Ọlọ́run má pa wá láàárọ̀ o, Ọlọ́run má pa wá lọ́sàn-án o, tó bá tó dalẹ́, tá a bá tó fẹ́ sọ, á tó máa ní Ọlọ́run má jẹ́ a tójú oorun bójú kú o. Èèwọ̀ làwa fẹ́ ta fẹ́ kà pa oorun àtójú oorun yẹn gan, kéèyàn á sì tọ̀ tójú oorun bójú kú yẹn sì fẹ́ rọrùn. Ta ló wá fẹ́ tójú oorun bójú kú? Lágbájá sùn ní òjì mọ́ o, ẹgbà wá o. Táwọn ò ní ọlọ́lọ́mọ̀yà òun la máa ń sọ ju Ọlọ́run dákun má jẹ́ tójú oorun yìí bójú kú o, má jẹ́ kó ọ̀pá mi máa wò. Wọ́n níbi kówó pàdé ẹ̀ ọ̀la lóye o. Àwọn bàbá jọ̀hún, ọ̀rẹ́ àwọn bàbá wa, bàbá làbẹ́kà, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, àti bàbá tí ò fọlọ́run sọ, táwọn bàbá gbogbo wọn, wọ́n ti wà lálìkí àmọ́ Ọlọ́run. Bàbá yẹn àwa máa dá wákà. Àní ibi kówó pàdé ẹ̀ ọ̀la lóye o, ibi kówó pàdé ẹ̀ ọ̀la lóye, ikú ta orí ta ń bẹ̀rù ẹ̀, ibi kówó pàdé ẹ̀ ọ̀la lóye. Ibi tí kówó ti pàdé ikú, Ọlọ́run nìkan lóye. Ikú tá a rí à ń sì ń bẹ̀rù ikú, ikú tá a mọ ibi tí ń gbà bọ̀ táyà wa ń já. Kọ wá ní ẹ̀sìn, kó o sì láwọn ẹni Ọlọ́run lára. Gbogbo yín ẹ̀ láwọn ẹni Ọlọ́run lára, ẹ̀ àwọn tí bí ń ṣẹ̀sìn, kò mọ̀ wò bá wọn. Ẹ ká béèrè ọ̀nà kò burú. Ìjọ mi ń bẹ láàrin ìṣẹ́jú kan náà ni aburú kọjá. Ibi tá a fẹ́ mú mọ́ alàgbà kan oníṣọ́ọ̀ṣì ni. Tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan fẹ́ dà, téèyàn bá gbọ́ mọ̀ràn, òyàn lè gbọ́ kọ́lọ́run sì jẹ́ kéèyàn lu àìmọye ọdún láyé. Téèyàn bá dẹ̀ yàgbé gbọ́, èèyàn lè bọ́jọ́ ọlọ́jọ́ lọ, kò sí tó kan lọ. Wọ́n wá lọ́mọ yẹn ń sọ fún bàbá, a gbọ́dọ̀ máa sọ gbogbo àwọn èèyàn ni. Wọn bàbá ẹ máa ń lọ ibi tẹ́ fẹ́ lọ lénìí, aláṣọ white ni, pé ojú ọ̀nà ò dáa, pé láyìíká yẹ mọ́ jáde lónìí o, Bàbá ní àórí ọ̀fẹ́ Ọlọ́run akọ́nà mọ́ bí kíní kan ṣàṣọ bàbá lọ. Bóyá bàbá ń bọ̀ ni o, bóyá bàbá ń bọ̀ ni o. Bàbá yẹn ò padà sí ṣọ́ọ̀ṣì yẹn mọ́ tó fi parẹ́ láyé. Ó sì jójì sí Ọlọ́run, ó sì jẹ́ wòlíì ńlá. Ó fojú kéré ọmọ kékeré tó wà ní ṣọ́ọ̀ṣì. Hello bàbá, mo fẹ́ lọ bí báyìí o. Wọ́n lè ní àárọ̀ ni ó gbéra o, ìdájí ni ó gbéra o. Ah, ṣé tànábì gan ọba béèrè fún ní àjò, bó o ló fi wọ́n ṣe sọ pé nídàájí lọ́la kó fi Mọ́kà lẹ̀? Wọ́n ṣe sọ pé kóun máa lọ nísìn tí wọ́n ní ìdájí ni. Ah ah, èèyàn máa ń wo sáìrìn béèyàn ó kó lọ ìlú kan, àwò wò, béèyàn ó ṣe nǹkan kan fẹ́yàwó kó yẹ̀ ẹ́ wò. Ṣe bẹ́ẹ̀ nínú wọn yìí ni wọ́n lọ fẹ́ wá ṣèyàwó lé yẹn. Sọba jẹ́ pé wọ́n yẹ̀ ẹ́ wò, wọ́n béèrè ìyàwó ta fẹ́ lọ ṣe yìí o, ṣé ta bá sọdún tán ni ká lọ ní o, ṣé ká tó sọdún ni ká lọ ní o. Gbogbo ẹ̀ ta mọ́ra wọn ni, àdánwò máa ń ta mọ́ra wọn ni. But gbogbo tèmi ó sọ ni pé gbogbo ẹni ọba lórúkọ láyé, a béèrè ọ̀nà ìṣìnà kéèyàn ó tó lọ ibì kan kó máa béèrè kò burú. Tí ó bá ṣe bẹ́ẹ̀ lànábì ti fi Mọ́kà lẹ̀ ń dájí, ó béèrè ọ̀nà ni. Ọlọ́run sì ní kí wọ́n dúró dè ní Mọ̀dínà tí gbogbo èèyàn dẹ̀ gbà fáànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn béèrè ọ̀nà o, èèyàn ò burú o. Gbogbo abiyamọ kí wọ́n fún ìjà, kì í ṣe pé ọmọ mi ti soríire, ìní lè sáré lórí ẹ̀ mọ́. Ìgbà tọ́mọ rẹ̀ ń bá ń sọ òkè, abiyamọ tí ń tọ́mọ léèwé àtọmọ abiyamọ tí ń ṣe pé kọ́mọ òun soríire, abiyamọ tí ń ṣáájò fọmọ labiyamọ tó tọ́mọ léèwé, bẹ́ẹ̀ wọn ọ̀jáde ìwé tọ́lọ̀ bá ní yóò lówó, yóò lówó. Sọgbọ́n mi, yèyé oge, abiyamọ ó di ọjọ́ gbóyán jẹ́gẹ́gẹ́gẹ́ tó bá sì ń bẹ láyé, wàá máa sáré lórí ọmọ rẹ. Ọlọ́mọdé ọmọ mi ó ráburú o, ẹni aburú ọkàn tí ọkàn ọlọ́mọdé ọkàn ọmọ mi o, ọ̀rẹ́ ọmọ mi ọlọ́mọdé ó ráburú o, bí ọmọ mi ń lọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ọlọ́mọdé wọn ráburú o. Bó ṣe rí nìyẹn o. Ọlọ́run, àwọn abẹ àwọn ìyá wọn wọ̀nyẹn, ìyá tó ní Joshua yẹn àti ìyá àwọn yòókù yẹn, wọn ò sáré tó ìyá àti bí tí wọ́n á ń gbèjọ ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n náà ni fọwọ́wọ́nù ṣe bí nǹkan owó lọmọ ẹ̀ náà ṣe, ọmọ ẹ̀ ló sì ṣàlẹ́ǹjì ẹ̀, ó dẹ̀ kìlọ̀ fún ńgbà ó dẹ̀ sọ fọ́mọ wọn ní ìyá òyìnbó yẹn gan kìlọ̀ fọ́mọ ẹ̀ pé kọ́ mọ́ bàjá, pé bàbá náà kìlọ̀ fún ta ojú mọ́ tó yónú náà. Ẹ má jẹ́ ká parọ́ fúnra ara wa. Tẹ bá rí bọ̀bọ̀ yẹn kẹ́ ra Anthony Joshua, ẹ mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Wo àkóbá àdábá ọlọ́mọdé àrí o. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ pẹ̀lú sábàbí kan ní pẹ̀lú gbogbo ẹ̀ náà, àmúwọ́ Ọlọ́ọ̀ni. Gbogbo alábíàmọ ayé, Ọlọ́run ní pa wá lẹ́kún, Ọlọ́run ní fọmọ wa pa wá lẹ́kún, Ọlọ́run ní fiṣẹ́ wa pa wá lẹ́kún. Anthony Joshua, ó ti níwà, ó ti nice, ìmírí kan yẹn ṣe é dáyé ntàlìkì àmọ́, ṣùgbọ́n ọwọ́ àkókò ní ẹ̀sìn. Irú àwọn tó bá rí bẹ́ẹ̀ yẹn náà, wọn kẹ́sìn kún, ṣùgbọ́n ní ẹ̀sìn, gbogbo ohun tí ayé ò tán, ẹ̀sìn ni ó kù. Ńgbà ó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn táwọn ọ̀rẹ́ rẹ̀ fi ẹ́ lẹ̀ lọ sí ni ìwọ náà wàá dákun torí Ọlọ́run, ó lè má kúkú yà kó ń bẹ̀ mọ́. Ṣèṣìláàmù dáadáa o, wàláhùlà wàlà quwwata illa billahi àlè àṣẹ òdìjọ́ mẹ́jọ yìí.
Wàlá quwwata Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá Àlùbáríkà Wẹ̀bùdà ní ìlú Gbódù yẹn. Kàn sí bàbá Àlùbáríkà Wẹ̀bùdà níbikíbi tí ẹ bá ti mọ̀ dé Kòdú gàdí tó ń lọ sí Ìjẹ̀dẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.